Ọmọ ènìyàn, ọmọ ènìyàn, èsì kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò náà ló kọ́ mi. Àṣà òpẹ́ lóko bẹ́ẹ̀ rí bí òní di obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ̀kún ní bákùn wá. Adájọ́ mọ́tà sí asọ̀rọ̀ mọ́yẹ̀ bírú wọn bá sọnù ó yẹ kéèyàn wá. Ǹjẹ́ kẹ́ mo tún ti rí ọmọ adúró fọ́tilé òtítà lé mọ́wọ̀ lówó ọmọ arẹrù mẹ́sàn ahéré mo dé ọmọ yẹkóyẹkó ọ̀gẹ̀dẹ̀ mọ́wọ̀ lówó ọmọ yẹ́dòyẹ́dò. Nẹ́tíwọ̀kì yìí ló fẹ́ ṣe bákan bákan bákan, ṣùgbọ́n Ọlọ́run gba ògo. Àṣàṣe ìran bèbè á ṣètò àwọ̀ sọ̀rọ̀ á kojú abẹnìkó ìjà àgbà méjì láàrin Gani Adams àti Sunday Igboho. Àkàndá sọ ojú abẹnìkó, kí ló ṣẹlẹ̀, kí ló fa dúkùú, kí ló fa ìbínú, kí ló fa jẹlọsí, kí ló fa ìkanra, kí ló fa gbogbo ẹ̀. Àwọn wo ni wọ́n ní wọ́n ń ṣera wọn lọ́sẹ̀ tí wọ́n ń para wọn nílùú Ìkirè? Ṣé lóòótọ́ àwọn alátìlẹ́yìn Gani Adams àti alátìlẹ́yìn Sunday Igboho ni wọ́n ń bára wọn jà? Ó tọ̀rọ̀ tí ń bẹ ń bẹ ẹ́ gbọ́. Àìtódò tọ̀ sí nǹkan díjú àkèrè díjú olódò díjú olúwẹ̀rí mọ̀ gbóòjò mọ́ fẹ́ tọ̀ bí èèyàn bá tó dò tọ̀ sí yọ́tọ̀ sódò kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Àìlèjà nílẹ̀ bàbá mi ò débí bí èèyàn bá lè jà ọdún iwájú ta lè bàbá rìn gbèjẹrin kọ́mọ́. Ẹ mọ̀ mí mọ́ kọ méjì Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ̀rọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan àwọn náà fẹ́ fewé sóbì, wọ́n fẹ́ tọ́jú ọrọ̀ ajé wọn ibi wọ́n fẹ́ kọ́nà jẹ wọ́n ó dí. Àwọn kan ní sẹ́yìn sẹ́mi Àkàndá ni mo fẹ́ dájà lẹ̀ láàrin olóyè Sunday Igboho àtolóyè Gani Adams. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ àjọ rí, bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ àjọ gbọ́, bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ yọjọ́ yé wa. Ẹ ò ráyè lóde náà. Kí ló ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́? Àkúrẹ́ olóyè mẹ́kùn. Àkàndá kó tó di pé wọ́n ṣètò kí n tó sọ̀rọ̀ kí n tó fa kòmòkùn ọ̀rọ̀ yọ ká tó sojú abẹ níkò lálẹ́ yìí. Ọ̀fọ̀ ńlá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Bàálù tó já ní Kaduna ó súnmọ́ wa jura wa lọ, ọkànlẹ̀ Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo ẹ̀yin tí ń yọ̀ wípé kọ̀ọ̀kan yín tẹ́ni tó dé la rí. Àwọn ẹ̀yà Ìgbò àwọn kan kì í ká má sọ pé ẹ̀yà Ìgbò àwọn karambà nìkan láàrin wọn inú wọn dùn wọ́n ní kò sọmọ Yíbò tó pàdánù ẹ̀mí rẹ̀ ńbẹ̀ ta ló dáa kó pàdánù ẹ̀mí ẹ̀ láàrin àwọn tó kú. Má fi kú yọ̀yàn torí Ọlọ́run, ẹni tí ò tí ì kú ò tí ì màrùn tí yọ pa òun. Ògo lẹ Yorùbá làwa pàdánù, ògo lẹ Yorùbá, ògo lẹ Yorùbá làwa pàdánù Brigadier General Ọláyínká. But something is fishing nípa bàálù tọ́jà ọ̀hún. Ṣé kìí ṣe pé wọ́n plan ẹni? Ṣé kìí ṣe pé ó ṣèèṣì pẹ̀lú àwọn Haúsá tí ń bẹ ń bẹ àbí wọn ò gbọ́ràn ni? Bóyá wọ́n fún wọn ní sáì wọn ò gbọ́, ṣé kìí ṣàwọn ọmọ Yorùbá abẹ ni wọ́n fẹ́ rẹ́yìn? Ìdẹ́ni pé ikú tí ń pojú gba ẹni òwe ńlá ní pa fún ni o. Ìran Yorùbá ń bolẹ̀ kọjú sí ibolẹ̀ ń wò kí ni tí ń ṣẹlẹ̀. Ṣé dandan ni ká bá àwọn èèyàn wọ̀nyí ṣe ni wáyé tí wọ́n fi kóró pa àwọn èèyàn gan? Nínú àwọn 11 tó pàdánù ẹ̀mí wọn, ọmọ Yorùbá márùn-ún ní ń bẹ láàrin wọn. But Chief of Army Staff nìkan náà làwọn èèyàn ni wọ́n ń pariwo bí ẹni pé àwọn tó kù ọ̀lẹ́bí, bí ẹni pé àwọn tó kù ọ̀lára, bí ẹni pé àwọn tó kù òníyè kan, bí ẹni pé àwọn tó kù ọ̀wà important. Chief of Army Staff Lieutenant General Ibrahim Attahiru onìkan náà làwọn èèyàn ń pariwo. Ńbo lẹ fẹ́ fi ti Brigadier General Ọláyínká sí? Ńbo lẹ fi ti Fleet Lieutenant T.O. Asaniyi sí?
Ńbo lẹ́ẹ̀fì ti AA Olúfadé sí? Ńbo lẹ́ẹ̀fì ti Sergeant Adésínà sí? Ńbo lẹ́ẹ̀fì ti ACM Oyèdépò sí? Ẹ wá ní nǹkan òṣùbù tẹ̀ wá ńlẹ̀ Yorùbá. Ọmọ mélòó la ní nínú iṣẹ́ ológun tàbí nínú iṣẹ́ ààbò, bóyá Navy tàbí Air Force, tó jẹ́ Yorùbá tó wà lókè? Bọ́bá wa kàn wá tó rò pé kọ̀ọ̀kan ọ̀ dẹ́n ò nírònú ọ̀làròjinlẹ̀, á jẹ́ pé ò ní ìtara ọmọlàkejì lára, òfin náà jóra rẹ kó wo bí ti í jóni. Inú ẹbí àwọn márààrún nìkan kọ́ lọ̀fọ́ ti ṣẹ̀, ilẹ̀ Yorùbá lọ̀fọ́ ti ṣẹ̀, because a súnmọ́ra wa láwọn ibìkan, a kanra wa kanra wa kanra wa kanra wa. Àkàndá, kí ni mo rí kí n tó sọ wípé something is fishing, pé nǹkan kan, àwọn àpẹẹrẹ kan sọ̀yàn kó tó dà bẹ́ẹ̀? Jẹ́ kí n kọ́kọ́ fi àwòrán Brigadier General Ọláyínká. Ó dàbí pé kò pẹ́ tó ṣègbéyàwó. Ẹ jẹ́ kí ẹ̀yin náà ẹ wo ọmọ yìí, ẹ wo lóríire ọmọ yìí, ẹ wo lóríire ọmọ tá a pàdánù nílẹ̀ Yorùbá. Very very painful, very very painful. Tolúlọpẹ́ Arótilé tá a pàdánù ń jò ní ọmọbìnrin àkọ́kọ́ tó ẹsẹ̀ lélógún ọdún tó ti ń wa bàálù, tó ti ń wa jẹ́ẹ̀tì, tá a pàdánù, kò tí ì tán lára wa. Ẹ tún wo tọmọkùnrin yìí náà. Kọ́lọ̀ ń tu àwọn ẹbí Brigadier General Ọláyínká nú, kọ́lọ̀ ń rọ̀ wọ́n lọ́kàn. Bákan náà ni tí o Àṣàníyì, kọ́lọ̀ ń rọ̀ wọ́n lọ́kàn. Aa Olúfadé Adésínà àti ACM Oyèdépò, Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Lóòótọ́, àwọn nìkan kọ́ ni wọ́n pàdánù ẹ̀mí wọn, ṣùgbọ́n bó o tiẹ̀ ní kànmídà mi òkú yá délé èèyàn rẹ̀ ṣe oní ọ̀kan ń bolo fi tàkó bá sí a máa kàn wá jura wa lọ, ṣùgbọ́n díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹ̀dùn abáwọn tó kù náà kẹ́dùn o. Kọ́lọ̀ ń foríjì wọ́n o, kọ́lọ̀ ń mẹ́pẹ́ búkò lójú wọn, kọ́lọ̀ ń sì rọ àwọn èèyàn wọn lọ́kàn. Ṣùgbọ́n èyí tọ́kan èmi Àkàndá náà lèmi ń sọ o. Blood is always thicker than water. Ẹ̀jẹ̀ Yorùbá ti ń bẹ láàrin wa, because ntọ́sẹ̀lẹ̀ sí bàálù tọ́já, Ọlọ́run nìkan ló yé o. Sójú ọjọ́ náà ni òkè ń da ní gbogbo ìgbà. And again, à ń gbọ́ fìrìfìrì wípé àwọn méjì kan fò bọ́ pẹ̀lú parachute ni mo fi ní ṣé kìí ṣe wípé wọ́n plan rẹ̀ ni. Ó dàbẹ̀ ni pé a ti rí fídíò nbi tí bàálù yìí ti já, mi ò ní ìdí láti ṣẹ̀ṣẹ̀ fi hàn wá mọ́. Ṣùgbọ́n àwọn tó dàbẹ̀ ni pé wọ́n ṣàkíyèsí ìgbà tí bàálù ọ̀hún fẹ́ já, àbí kìí ṣe ti Kaduna ni. Ẹjá gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin yìí ká wò ó. Ọjọ́ gàtí, ọjọ́ gàtí, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde.
The thing happen, then dey up. As the thing happen from up, na the aeroplane turn. Then they comot with one those thing wey the parachute, they hold am like this. They are two of them. Then they come from up, the aeroplane come turn the mouth come down. As in dey come, people dey say na rider im dey do, na rider im dey do. Na I say this one don pass rider. As e fall, na the fire blow. After that, those people dey come land for that side, for up there, but we no know where particular the place. The thing happen, then dey up. As the thing happen from up, na the aeroplane turn.
Then they comot with one those thing wey dem parachute, they hold am like this. They are two of them. Then they come from up, the aeroplane come turn the mouth come down. As in dey come, people dey say na rider im dey do, na rider im dey do. Na I say this one don pass rider. As e fall, na the fire blow. After that, those people dey come land for that side, for up there, but we no know where particular the place.
Pé máa bọ́ sí ọ̀rọ̀ tí rally ìlú Àkúrẹ́. And again, kí n tó sọ̀rọ̀ nípa ìjà fàákájà tí ń wáyé láàrin olóyè Gani Adams àti olóyè Sunday Igboho, mo lálejò ní àyín tí wọn fẹ́ gba àkókò wọn. Mo fẹ́ kí wọ́n tètè padà síbi tí wọ́n ti wá, torí pé tẹ́ bá wo nǹkan tí aago ń sọ, ọ̀nà jìn, ọ̀nà ibi tí wọ́n ti wá jìn. Ẹ jẹ́ kí n tètè sáré gbọ̀n lẹ́nu wọn kí n yọ̀ǹda wọn. Ọdún ni wọ́n wọ́n yìí ṣàìmọ̀ fólóko, ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Ẹ̀sùn mọ́ mi díẹ̀, ara ìsáfara, ara ìsáfara ẹ̀, torí àwọn èèyàn tí ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ bá ń kí àwọn èèyàn.
Ẹ mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé àti ojú tó ń wò wá nílé ìpè àlàáfíà ara yóò máa jẹ́ o.
Ó kọ yín.
Orúkọ tèmi ni Godwin tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú.
Godwin náà lẹ́ ń wò yìí. Fẹ́yìn tí ẹ bá ti wà familiar pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, ẹ rí i pé ẹ ti ń rí wọn láti ìgbàdégbà. Kò sí nǹkan méjì tó ń gbé màmá yìí wá jo ìlera ara yín lọ. Lóòótọ́, bá a bá síìkì, bórí bá ń fọ́ ni, bẹ́ẹ̀ dọ́ bá ń dun ni, àmọ́ relé ìwòsàn. Ṣùgbọ́n àwọn àrùn kan ń bẹ nínú àgọ́ ara tó jẹ́ wípé kì í ṣe pé ilé ìwòsàn ò lè wò ó, ṣùgbọ́n láti wo àwòtẹ́ ẹ̀, àwọn kan nígbàgbọ́ wípé kò tiẹ̀ sóògùn fún àwọn àrùn ara kan. Làwa ní àwọn ewé àtegbò táwọn baba ńlá wa fi lé wa lọ́wọ́, ó lè ṣe àwòtán àrùn yìí. Kí ni mo rí tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí? Tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, méjì sí mẹ́ta ni, ṣùgbọ́n èmọ́ mẹ́nubà kan fírí, àbí ká sọ pé ẹ máa ń sọ briefly, arthritis àbí?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àrùn yìí fún wa, bóun ní ti ṣe ni, ṣé ó lóògùn?
Ó lóògùn dáadáa. Arthritis jẹ́ ìrora tí máa ń roni ní ríkèéríkèé ara. Ó lè mú wa lórúnkún, ó lè mú wa lọ́rùn ẹsẹ̀, ọrùn ọwọ́, èjìká, gbogbo ibi tó bá ń jẹ́ ríkèéríkèé nínú ara ni. Kódà ọmọ ọwọ́ wa gan, ó lè mú wa ń bẹ̀. Ó sì lè fà kórúnkún máa wú, kí ọmọ ọwọ́ kó máa wú. Ó lè fà kí bàdí máa dùn ni, ká má lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ká má lè bẹ̀rẹ̀ kírun. Ọ̀pọ̀ èèyàn míì tó bá ti ń ní tí ò lè bẹ̀rẹ̀ báyìí, wọ́n á máa ní jẹ̀dí ń ṣe àwọn. Ó sì ṣeé ṣe kó jẹ́ arthritis yìí ni. Ṣé wá rí arthritis yìí, ó póríṣiríṣi. Osteoarthritis wà, rheumatoid arthritis wà. Ẹlòmíì ò lè gùnkè, ẹlòmíì tó bá rìn láti ibìkan sí ibìkan, wọ́n ṣẹ̀ máa lọ máa gbága fún ni kó tó lè parí ìrìn àjò ẹ̀. Kò ní lè jẹ́ kó rìn, kò ní lè jẹ́ kó jẹ́. Ẹlòmíì dẹ̀rẹ̀, tẹ́sẹ̀ ìbá ń ro ẹsẹ̀ yá tún máa tá máa gbóná, tá máa fa oríṣiríṣi wàhálà sí ara ẹ̀. Oríṣiríṣi ọ̀nà ló ń gbà wá. Ẹlòmíì tó bá ti wà nínú ilé, bóyá ó ṣe ìyá àbí bàbá ẹ̀ rí, ó ṣeé ṣe kóun náà ni. Ẹlòmíì dẹ̀rẹ̀, tó bá yẹ kó ṣiṣẹ́ nínú ibi tí ó tútù wà, ibi tí à ń pè ní AC, tó bá wà púpọ̀, tó dẹ̀ ní tendency àti ní ìṣòro yìí, ó ṣeé ṣe kó jẹyọ. Ẹlòmíì dẹ̀rẹ̀, wàhálà tó ti ṣe sẹ́yìn ni. Ẹlòmíì, ó lè jẹ́ pé ó ti ní jàǹbá kan rí lẹ́yìn ló fà á fún un. So oríṣiríṣi ọ̀nà ló gbà wá.
Ẹ dárúkọ oríṣi arthritis méjì.
Bẹ́ẹ̀ni.
Ìkan kan ò yé mi bẹ́ẹ̀, ẹ bá ń ṣàlàyé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ bó kí ni ìyàtọ̀ tó wà láàrin méjèèjì.
Ṣé rí osteoarthritis yẹn, tó bá jẹ́ òun ni, ó máa ń dúró sí joint yẹn nìkan. Ṣùgbọ́n rheumatoid arthritis yẹn, ìyẹn lè tó máa bẹ̀rẹ̀ láti bàdí tó máa dé ẹsẹ̀, tó máa ní àwọn onírora yìí láti bàdí dé ẹsẹ̀. Ẹni tó ẹlòmíì tó bá ní àwọn orúnkún yìí nìkan ni, kó orúnkún yìí máa wú. Ẹlòmíì àwọn orúnkún yìí kàn ń ta, àwọn orúnkún yìí ń gbóná, osteoarthritis nìyẹn. Ìwọ́n bá ti di pé láti bàdí ló ti ń ṣe mí désàlẹ̀, rheumatoid arthritis nìyẹn. Gbogbo ẹ̀ ló dẹ̀ lóògùn. Ewé àti egbò táwọn bàbá wa fi lé wa lọ́wọ́, ó ń bójú tó gbogbo.
Bí a bá tọ́jú arthritis, kí ni fà sínú àgọ́ ara?
Ẹ kọ èèyàn ní lè rìn mọ́ ni.
Ìṣòro burúkú tí ń fà nìyẹn, èèyàn ò ní lè rìn mọ́. Gbogbo ìṣòro tó bá ti lè máa jẹ́ ìṣòro inú iṣan àbí inú eegun ara, ìdààmú tó máa ń fà fún èèyàn náà nìyẹn. Ó lè fà kúrú ẹ̀ má lè dìde rìn mọ́ rárá rárá.
Ọ̀dà, àwọn èèyàn máa sọ̀rọ̀ nípa àrùn kan, wọ́n máa pè ní weak erection.
Bẹ́ẹ̀ni.
Àrùn wo là ń pè bẹ́ẹ̀? Bó ní ti í ṣe ni?
Àwọn ọkùnrin ni ìṣòro yìí máa ń bájà, kí agbára wọn má tó láti lè ṣe ojúṣe wọn nílé pẹ̀lú ìyàwó wọn. Òun ni à ń pè ní àìsàn weak erection.
Nǹkan ọmọkùnrin ò ní gbéra dáadáa.
Tí ò ní gbéra dáadáa, àbí kó gbéra díẹ̀ kó tún dẹnu kọlẹ̀. Oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ìṣòro ló dẹ̀ lè fà á. Oríṣiríṣi ìṣòro lòun náà ló dẹ̀ lè kọ, ló lè di, ló lè wà lára
ló lè mú ságọ́ ara.
Ìṣòro yìí wá. Ìṣòro bíi àìsàn tá à ń pè ní diabetes, a máa mú yẹn gbọ́njọ́ míì.
Ìyẹn ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà.
Ó lè fà á.
Fà á. Bẹ́ẹ̀ sì ni àìsàn tá à ń pè ní prostate problems, ó lè fà á, enlarged prostate. Prostate yìí, tó bá ti di pé ẹ̀yà ara yìí, ọkùnrin nìkan ni ìṣòro yìí máa ń ṣe. Àwọn ọkùnrin tó ti lé lọ́mọ 40 ọdún, tó bá ti di pé ẹ̀yà ara yìí bẹ̀rẹ̀ sí ní wú kọjá bó ṣe yẹ lọ, ó lè fà kí irú wọn kó má rí tọ̀tọ̀ rárá, kó máa nílò rọ́bà tí wọ́n ń pè ní catheter kan tó lè tọ̀. Ó sì lè fà káwọn míì máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, kẹlòmíì tó débi tó máa tọ̀ sí kítọ̀ yìí ti máa jábọ́. Ẹlòmíì àti ẹ̀ máa bed wet bó ṣe burú tó. Ẹlòmíì ó ní tó bá ṣí omi báyìí, tóun bá ti gbọ́ nìtọ̀ yẹn á máa jáde lára òun. Bẹ́ẹ̀ ni, bí ìṣòro yẹn bó ṣe le tó nìyẹn. Tó bá ti ń ṣèyàn tó ti pẹ́, ó lè yọ lára complications ẹ̀ ní weak erection, lára ìyọrísí ẹ̀ ní weak erection tó bá ti pẹ́ nínú ara. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ prostate cancer ló ní, kó ti kúrò ní enlargement yìí, kí ó ti ní àìsàn jẹjẹrẹ. Ó lè fà kí wọn máa tọ̀ ẹ̀jẹ̀, àbí kó bá fẹ́ tọ̀ kó máa nírora, kó máa dùn wọ́n gan tó bá ti fẹ́ tọ̀, kó máa ṣe wọ́n bẹ́ẹ̀ yẹn. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, irú èyíkéyìí tí ì bá jẹ́, pẹ̀lú ògo Ọlọ́run, agbára wà lára ewé àti egbò tó lè bójútó. Ìgbà kan wà, landlord mi kan lẹ́kọ̀ọ́, ó ti tọ́, ó ti ṣe operation prostate problem yìí rí. Ìgbà tí ìṣòro yìí dé fún, ó bá pè mí, lóun dẹ̀ ti ṣe òun ti ṣe kínní pé òun ò lè jókòó ìṣẹ́jú 5 kóun tó lọ tọ̀. Ó ní ara wá ní òun wá rán, ó wá pè mí. Mi ìdẹ̀sí lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, mo lọ ṣe promo l'Ondo State. Mo wá ní, "Okay daddy, ẹ má worry, máa bá yín package oògùn yẹn ránṣẹ́ sẹ́kọ̀ọ́." Kò síbi tá a lè package oògùn ránṣẹ́ sí o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ bá ti pè wá, à package oògùn yín ránṣẹ́ sí yín. Kò nídìí kẹ́ máa wá wa kiri. Ẹ kàn dẹ̀ tún máa pè wá lórí ètò yìí níjọ́ míì pé à ohun tẹ́ ẹ fún wa ó ṣiṣẹ́.
And kó tó di pé màá béèrè béèrè tí ó wà lọ́kàn mi láti béèrè, ẹ bá ń pe nọ́mbà yín fáwọn èèyàn, wọ́n á fẹ́ mọ̀ ọ́n.
08033034777, 08033034777. Tó bá jẹ́ àwọn tó fẹ́ pè wá láti ìlú òkèèrè, ẹ fi +234 sí, +2348033034777 tàbí 09060708029.
And weak erection yìí, mo ní kí n béèrè pé ṣó ó lè fa àìrọ́mọbí?
Ṣé ẹ rí i, tí ó bá ti pẹ́ téèyàn ò lè súnmọ́ ìyàwó ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ, àìrọ́mọ bí á wọlé. Ṣèbí kí ọmọ, kí oyún tó lè dúró, wọ́n gbọ́dọ̀ súnmọ́ra. Tó bá ti wá di pé wọn ò lè súnmọ́ra, ó lè fà á kóyún má dúró. Ṣé wá rí àwọn nǹkan ọ̀pọ̀ ìṣòro ló lè wà lára tó lè wá fa weak erection yẹn. Tí èèyàn bá ní low sperm count, tí èèyàn bá ní nil sperm count, nil sperm count yẹn, azoospermia ni, ẹyin kankan ò ní sí nínú àtọ̀ yẹn, ó lè jẹ́ kéèyàn máa ní weak erection. Oligospermia ní low sperm count yẹn, kí ẹyin tó wà bẹ́ẹ̀ kó má pọ̀ tó èyí tó lè dọmọ, ó lè fà á kéèyàn máa ní weak erection yẹn. Then tí àìsàn àwọn kòkòrò àìfojúrí tá à ń pè ní infection tó bá wà nínú ara tó ti pẹ́, ó lè fà á kéèyàn máa ní weak erection yẹn. Tí èèyàn bá ní jẹ̀díjẹ̀dí tá à ń pè ní akọ̀jẹ̀dí tó ti pẹ́, ó lè fà á kéèyàn máa ní weak erection yẹn. Akọ̀jẹ̀dí èyí tó jẹ́ pé ó lè fà á kéèyàn máa ya ẹ̀jẹ̀, àbí kídìí máa yọ, àbí kí ìbàdí máa roni, ó lè fà kéèyàn máa ní weak erection yẹn. So oríṣiríṣi nǹkan ló lè fa weak erection sí ara.
Ó dà Weak erection, weak erection, ṣé yóò gbéra díẹ̀ àbí ò ní gbéra rárá? Ṣé tó bá pẹ́, ó lè di tí ò ní gbéra rárá, àbí èèyàn lè máa manage ẹ̀?
Bẹ́ẹ̀ ni, àwọn míì kò ní gbéra rárá. Àwọn Yorùbá ń pè ní àdákù ọ̀lẹ. Tó bá lè yá, ẹlòmíì dẹ̀lẹ̀ á gbéra díẹ̀, kò ní le tó, kò ní lágbára tó láti ṣe ìṣe ọmọ.
Kò ní le pọ́npọ́n.
Bẹ́ẹ̀ ni, Ìṣòro kan nìyẹn. Ńgbà míì dẹ̀lé, ó lè jẹ́ premature ejaculation ní tẹlòmíì. Wọ́n pè yẹn náà ní quick ejaculation, bíi kó jẹ́ pé kó má tẹ̀ tí ì súnmọ́ ìyàwó ẹ̀, kí gbogbo agbára ọmọkùnrin ẹ̀ kó ti dànù kó tó súnmọ́ obìnrin ẹ̀. So oríṣiríṣi ọ̀nà ní kinní yìí máa ń gbà wá, oríṣiríṣi ọ̀nà ló dẹ̀ lè gbà ṣe ni ní.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko on live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko live and direct. Mọ̀wé lẹ́ẹ̀kan, mo ní wọ́n sọ̀rọ̀ nípa Àkúrẹ́ mega rally. Bákan náà ni wọ́n yànnà ní àwọn nǹkan kan nípa olóyè Sunday Igboho àti Gani Adams. Kó tó di pé mo sọ̀rọ̀ nípa tàwọn méjèèjì, ẹ jẹ́ ká wo díẹ̀ nínú mega rally tó wáyé nílùú Àkúrẹ́. Gómìnà ti ní kí wọ́n má wá sákúrẹ́ o, gómìnà ti ní kí wọ́n má ṣe nǹkan kan o, ǹjẹ́ bá ti ń bọ̀, ẹ má wá sákúrẹ́ o. Olóyè Sunday Igboho wọ̀lú Àkúrẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo níbi rally tá lọ ṣe, òun la nígbàgbọ́ wípé wáò, èrò jáde. Tàkúrẹ́ ní kí wọ́n ká lọ, tàkúrẹ́ ń fà á ní tẹ̀tẹ́ ni. Èrò jáde, àwọn èèyàn fi ìdùnnú wọn hàn sí ọ̀rọ̀ Yorùbá Nation. Eléyìí ti túmọ̀ sí wípé ìran Yorùbá ti ṣe tán láti jáde kó lóko ẹrú. Mo ti wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé tí Yorùbá ò bá ti ṣèpinnu, ọ̀rọ̀rùn, ṣùgbọ́n nígbà tí Yorùbá bá ti ṣèpinnu, ẹni tí ó dá wa dúró kò tún sí mọ́. No going back, no negotiation. Yorùbá Nation now. Mọ́ ń bọ̀, ẹ jẹ́ kí n fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́ hàn yín kí n tó wá bọ́ sí ọ̀gangan ètò gan n tó gbé mi wá lónìí.
Ọkọ̀ Fúlàní ló ń bọ̀. Ìgbòho ṣàlówọlé dé. Ìgbòho ti di ọkọ̀ Fúlàní. Ọkọ̀ Fúlàní ló wọlé dé yẹn. Ọkọ̀ Fúlàní ló wọlé dé yìí. Ìgbòho òòṣà. Olówó orí ọkọ̀ Fúlàní. Ṣàrí pé wọlé dé. Ó wọlé dé wẹ́rẹ́ ṣẹrẹ́rò. Wọ́n ní kò lè dé. Pé kò lè wá. Ó wá. Ojú tí wọ́n. Ẹni èrò. Ọkọ̀ Fúlàní ló wọlé dé yìí. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà ló wọlé dé yìí. Owó bàbá dání. Bọ́ọ̀lù ó ṣe fúnra wà iṣẹ́ tí lẹ́yìn tèmi jẹ́ bẹ̀rù. Ẹ má bẹ̀rù rárá rárá. Ẹ má fòyà rárá rárá. Olówó orí ọkọ̀ Fúlàní ló wọlé dé yìí. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Ọkọ̀ Fúlàní ló wọlé dé yẹn. Ṣé ti rí? Olówó orí ọkọ̀ Fúlàní. Màmá o! Màmá o! Ẹ wèrò. Ẹ wèrò lọ́dún lọ́sì. Níwájú lẹ́yìn. Olówó orí ọkọ̀ Fúlàní ló wọlé dé yẹn. Àwọn Àmọ̀tẹ́kùn ló gbé wọlé. Àwọn Àmọ̀tẹ́kùn ló fi mọ́tò wọn gbé wọlé. Wọ́n ní kò ní wá sílùú Oǹdó. Ṣé ẹ rí? Ṣé ẹ rí bó ṣe ń lọ yìí tèmi? Ṣé ẹ rí? Bẹ́ẹ̀ni.
Ó dàbọ̀. Ó ti ló bá tù. Òòṣà. Now.
Àsíá wo gangan òun náà la fẹ́ lò? Afẹ́fẹ́lẹ́ yìí lẹ̀ fáwọn aṣíwájú wa. Orúkọ àsíá tí wọ́n bá fi fi orúkọ wa sílẹ̀ pẹ̀lú àjọ àgbáyé, òun náà la máa tẹ̀lé. Ọ̀rọ̀ pé bóyá afẹ́ràn àsíá kan àbá àfẹ́ràn rẹ̀ kọ́ ni tí ń bẹ ńlẹ̀ yìí. Ń tá a fẹ́ òun náà ni Yorùbá Nation. Ọ̀rọ̀ aṣọ lásán kọ́, ọ̀rọ̀ àsíá lásán kọ́, ọ̀rọ̀ orin lásán kọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation òun náà la fẹ́, ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho, gẹ́gẹ́ mo sọ, mo ló fìtàn balẹ̀ nílùú Àkúrẹ́, Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ ẹni òsèré bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí ọmọ ta sídìí ará ta. Ẹni ọba ṣe ẹ̀já gbóríyìn fún ẹni ó ṣe bí àtẹ́ lólóyè Sunday Igboho. Gẹ́gẹ́ mo ṣe máa ń sọ, a gbọ́dọ̀ sọ pé kò sáwọn mu pa ṣé báwọn kan ní òsè rárá. Ẹnu dùn rò fọ́ àgàdà ọwọ́ sí bẹ́gi lóko, ibi ká hún ibi kéèyàn bẹ́gi báyìí ni. Ẹnu dùn rò fọ́ àgàdà ọwọ́ sí bẹ́gi lóko lórí fàákájà àìgbọ́ra ẹni yé. Kì í ṣe fàákájà gan la lè pé, torí àwọn méjèèjì ò dì mú ìtahùn síra ẹni gbẹ́tí ọ̀gbọ́yìnkìn inú kì í bàjẹ́. Ẹnìkan ló bẹ̀rẹ̀, kẹ́nìkejì náà ó tó pé wọn ò gbẹ́nu mi fálágbàfọ̀. Inú mi ọ̀dà, ara mi kọ̀wọ̀ sí irú ẹni bẹ́ẹ̀ ò ní rèèyàn bá gbé. Mo wí pé àgbà tó bá kanú kọ́mọ kan lé, àgbà tó bá kanú tó kan lé kò ní rèèyàn bá gbénu lé ọ̀hún. Èmi Àkàndá fẹ́ sọ àwọn nǹkan kan. Ìdí ni pé oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ni mo gbọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré correct impression kan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìkirè, bí táwọn èèyàn kan ti ń pé àwọn alátìlẹ́yìn Sunday Igboho, àwọn alátìlẹ́yìn Gani Adams ni wọ́n ń bára wọn jà, níbi tí wọ́n ti sọ wípé àwọn èèyàn mẹ́ta ló pàdánù ẹ̀mí wọn. Àjọ rí fídíò ọ̀dọ́mọdékùnrin tí wọ́n yìnbọn pa tó sùn kalẹ̀ gbalaja ni, ṣùgbọ́n àríta àwọn méjì tó kù. Ariwo tá a kàn ń gbọ́ náà ni wípé àwọn OPC ni o, àwọn OPC ló wá yìnbọn fún wa o, ẹnìyẹn ni à wọ́n yìnbọn fóun náà lápá o. Wọ́n dárúkọ ọmọdékùnrin ọ̀hún pé ẹ̀rí òun ló sùn lẹ̀, wọ́n ti pa o, wọ́n ti pa ọmọdékùnrin ọ̀hún. Ṣùgbọ́n kò ní dáa ká da lórúkọ mọ́sàpà. Èmi Àkàndá wá ṣèwádìí mi pé ah, sáwọn alátìlẹyìn àwọn méjèèjì ni wọ́n ta síra wọn. Níbẹ̀ ni mo ti gbọ́ pé àwọn OPC láwọn ò fẹ́ gbọ́ Yorùbá Nation now, àwọn ò fẹ́ gbọ́ Yorùbá Nation níbi kankan. Ẹ̀yìn táwọn fẹ́ gbọ́ ni OPC làwọn fẹ́ kọ́ gbàjọba. Àtàmọ́ mátàmọ́ lélẹ́yìí, àmọ́ ni kò sí lára ẹran, kò sóòótọ́ kankan nínú ẹ̀. Òótọ́ tí ń bẹ́ẹ̀ ni wípé faction OPC méjì ní ń bára wọn jà. Kò sí nǹkan tó kan Yorùbá Nation. Ìdí ni wípé Yorùbá Nation kì í ṣe ẹgbẹ́. Gbogbo ọmọ Yorùbá lọ̀rọ̀ Yorùbá Nation kàn. Ìjàngbara fórílẹ̀-èdè wa ni. Gbogbo ọmọ ọkọ Yorùbá lọ́gbọ́dọ̀ nípa àtìpín mẹ́. So ó ṣe wá kan wípé àfẹ́ gbórúkọ Yorùbá Nation, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. Èmi á máa sọ pé ntọ́ bá mú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n máa fẹ́ selection, tí wọ́n lágbára láti lẹ poster wọn, tí PDP fẹ́ selection tán lágbára láti lẹ poster campaign wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ la ṣe lágbára àti ẹ̀tọ́ láti lẹ poster Yorùbá Nation. Ntọ́ bá mú wọn tí wọ́n fi lè campaign ìdìbò fẹ́gbẹ́ wọn, fọ́mọ ẹgbẹ́ wọn, a lórí ọ̀fẹ́ láti campaign fún Yorùbá Nation lẹ́niwẹ̀ẹ́.
Ìta lórí ọ̀fẹ́ àti ṣe ni wípé ká dà lóró, ká sọ dìjà. Meanwhile, if care is not taken, àwọn èèyàn kan ń gbèrò lábẹ́lẹ̀ láti róná sí i, láti gbé omi ìjà kaná, láti mọ wọ́n ń gbèrò ẹni o, wọn ò tí ì gbégbèsè rẹ o. Àwa ń wo irú ọmọ Yorùbá tí yóò lead, tí yóò síwájú pé òun fẹ́ dára lè wa rú, because possibility ń bẹ káwọn olóṣèlú ọ̀fẹ́ lò ó pé kán lò wá síra wa, ká máa bára wa jà, ẹ̀ kíjọba ó lè sọ pé wọ́n fẹ́ mú èèyàn kan, tàbí kíjọba ó lè sọ pé wọ́n fẹ́ kéde state of emergency. Kò sí ìpínlẹ̀ tó ti máa wáyé ilẹ̀ Yorùbá. Tí àti sùn akànni yọ pẹ́ létí omi o. Ìdè à ń ṣe torí pé ó ti dé gògóńgò, ó ti sú wa, ó ti pín wá lẹ́mìí. So ẹni tí bá ń retí pé báyà à ń bọ̀ wá bára wa jà, nítòun jókòó lórí àga tí ò lẹ́sẹ̀ ni o, Ọ̀yọ́ lọ́wọ́ o. Now, kó tó di pé mo sọ̀rọ̀ síwájú nípa fàákájà tó wáyé láàrin olóyè Gani Adams àti olóyè Sunday Igboho, ṣé ẹ mọ̀ wípé mo ní ọ̀pọ̀lọpọ̀ propaganda ńlọ wà? Èmi rí fọ́nrán kan gbà. Bákan náà ni màá play fọ́nrán kan kí n tó play eléyìí tí mo ní mo rí gbà.
Ilé Oòduà yóò gbé gbogbo wa o. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ pátápátá, Ọlọ́run fojú wọn hàn, Ọlọ́run sì fojú wọn gbolẹ̀. Gbogbo alálẹ̀ pátá ni ó fìyà jẹ gbogbo ọ̀dàlẹ̀ èyí tó lóun ó dalẹ̀ Yorùbá. Ohun tí mo fẹ́ sọ ni wípé ẹ jẹ́ ká ronú. Mi ò mọ̀ bí ọ̀rọ̀ yìí bó ṣe lè débi tó yẹ kó dé, àwọn tó yẹ kó gbọ́, àwọn tó yẹ kó ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn tó yẹ kó gbégbèsè lórí ẹ̀. Mi ò mọ̀ bó ṣe lè débi tó yẹ kó dé, but mo ń sọ eléyìí authoritatively with a clear evidence. Almost about 5,000 young men has been recruited in Lagos by politicians, most especially arrowhead of politicians, that they wanted to cause a lot of confusion in Lagos State. And how do they want to plan this? They have already given out the money to all the set of the people. They have an agent among them. And bí wọ́n ṣe fẹ́ carry out assignment wọn ni wípé before the end of this month, wọ́n á bẹ̀rẹ̀ sí máa pa àwọn ènìyàn l'Ékòó. Wọ́n á sọ wípé àwọn Igbo IPOB òun ló ń ṣiṣẹ́ yẹn. Òde nìyẹn plan Odumosu, commissioner of police, òun ló fi ń kéde ní nǹkan bí last 2-3 weeks ago. It is based on the agenda tó wà on ground. So wọ́n á bẹ̀rẹ̀ sí máa pa àwọn èèyàn, wọ́n á wá ní Igbo IPOB pé àwọn ló ń attack Yorùbá nílẹ̀ Yorùbá, so that kí Yorùbá kó lè go against Igbo. So kan ṣáà rí i pé wọ́n da gbogbo nǹkan tó ń jẹ́ agitation both in the south east and south west kan lè dàrú. Then mo fẹ́ sọ eléyìí, even Gani Adams, lára àwọn ọmọ ẹ̀, wọ́n ti recruit almost about 1,600 tó volunteer tó fún wọn, so that option méjì ni wọ́n gbé kalẹ̀. Wọ́n fẹ́ lọ ṣe first aṣọ Oòduà Nation, so option kan nìyẹn. But eléyìí tán kọ́kọ́ fẹ́ carry out as at now ó ní pé kí àwọn tán kọ́kọ́ recruit yìí sí, wọ́n á bẹ̀rẹ̀ sí máa pa àwọn thug tán ti recruit, wọ́n á bẹ̀rẹ̀ sí máa pa àwọn èèyàn, wọ́n á máa wọlé pa àwọn Yorùbá, wọ́n á máa pa èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì. So wọ́n á sọ pé IPOB, so that kí pé Yorùbá kí wọ́n lè sọ pé, ah no, ẹni tá a wà tìjọ ní tá a jọ ń pà ń jìjàgbara fórílẹ̀-èdè ẹnì kọ̀ọ̀kan, àwọn ló tún á di pé wọ́n ń dìde, wọ́n tún fẹ́ máa pa àwọn èèyàn wa. No, a lè gbà, a lè. So wọ́n fẹ́ ṣe yẹn. Èjì tí Yorùbá work, òun ní ti àwọn tán máa kó uniform Oòduà Nation.
Sí lọ́rùn, ó lè jẹ́ pé ordinary cap Oòduà agitation ṣe náà máa lò, ó lè sọ ordinary vest ni. So wọ́n á bẹ̀rẹ̀ sí máa dá wàhálà sílẹ̀. So tó bá ti ń dá wàhálà sílẹ̀, so wọ́n wá lè label pé this is what the Yorùbá agitators are doing. So that's why gbogbo tẹ̀rí tí Ìbà Gani Adams ṣe is part of the agenda, part of the agenda. Àwọn tí wọ́n ní the real information lọ́wọ́, even wọ́n á lo àwọn fake soldier seriously láti fi máa scare àwọn yẹn, láti fi máa yìnbọn. Àwọn boys tí wọ́n dẹ̀ kó síta yìí, wọ́n ti jẹ́ kó yé wọn wípé even though tán bá arrest any one of them, àwọn làwọn lọ́lọ́pàá, àwọn làwọn ní IG, àwọn làwọn ní every security information for formation, pé they will release any one of them that been apprehended. So mo kàn fẹ́ kí a wise up, ká tètè ronú, ká dẹ̀ ronú àròjinlẹ̀, ká tètè máa kéde yìí fún gbogbo àwọn agitator, every group of agitator pátá lórí ti Ìbà Gani Adams. They shouldn't make it to be an issue. Tó bá wù Gani Adams, kó join. Tó bá wù Gani Adams, kó má join. But mo fẹ́ sọ fún yín, mo fẹ́ sọ fún yín pẹ̀lú ẹ̀rí tó dá mi lójú, mo fi títóbi Ọlọ́run mo dẹ̀ fi ṣe ẹ̀rí, Ìbà Gani Adams ó wà lára àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n rí pé that's the only pillar tí wọ́n lè lò tó lè shake agitators, gbogbo àwọn agitators, most especially òun náà ṣe ní ló ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kó kọ́ máa attack Sunday Igboho, kó lè wo respond, so kí gbogbo ẹ̀ ó lè dàrú.
Mo nígbàgbọ́ pé ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Èmi Àkàndá sọ wípé bẹ́ẹ̀ lórí o, ṣùgbọ́n n ò tún pé bẹ́ẹ̀ kọ́ lórí. Ẹni fi Ọlọ́run ṣẹ̀rí síbẹ̀, n ò pé bẹ́ẹ̀ lórí, n ò sì pé bẹ́ẹ̀ kọ́ lórí. Ó dìgbà tí ọ̀rọ̀ bá ń fojú hàn bẹ́ẹ̀ ká tó pé ókè, ẹnìkan ti sọ bẹ́ẹ̀. Bákan náà ni pé ká má dúró dìgbà tí ọ̀rọ̀ ó tó rí bẹ́ẹ̀ ká tó prepare ara wa. Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan fún gbogbo ọmọ Yorùbá tó láǹfààní àti máa gbọ́ mi nípa ọ̀rọ̀ agitation wa. Àwọn nǹkan kan ń bẹ tí mo ní yọ̀mọ̀ ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, àwọn kan ò tí ì ṣẹlẹ̀ rárá. Lára ẹ̀ ni pé oríṣiríṣi ogun ni yóò dìde sólóyè Sunday Igboho láti ìsìn lọ. Ẹ̀kọ́ lẹ̀, àwọn karambà ní oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní wú ìtàn oríṣiríṣi jáde nípa olóyè Sunday Igboho láti tàbùkù ẹ̀, láti bà lórúkọ jẹ́, láti kó ìrẹ̀wẹ̀sì bá wa tí à ń jà fún Yorùbá Nation. Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún yín wípé whatever tólóyè Sunday Igboho ìbá ṣe fún wa lẹ́yìn, whatever, anything tó wù kólóyè Sunday Igboho ṣe lẹ́sẹ̀ sẹ́yìn before òní, gbogbo ọmọ Yorùbá dáríjì. Gbogbo ọmọ Yorùbá ò dẹ̀ ní interest láti gbọ́ tàbí láti gbàgbọ́ tàbí láti tẹ̀lé whatever tẹ́ bá sọ nípa rẹ̀. Oríṣiríṣi propaganda ńlọ máa wà. Àwọn èèyàn kan ní ẹ torí pé ó súnmọ́ Sunday Igboho ni, ẹ torí pé ó ń tẹ̀lé Sunday Igboho ni. Èmi ò kí ń wà bias lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Sunday Igboho la rí tó síwájú. À ń sọ̀rọ̀ àwọn àgbààgbà Yorùbá, mo ní to the best of my knowledge, mi ò rí ẹni tó síwájú bíi Professor Banji Akintoye. Àwọn èèyàn kan ní àwọn àgbà kan wà lábẹ́lẹ̀, mo ní àárín wọn. Wọ́n ní wọ́n ń bá bàbá Banji Akintoye jà sí àṣìwájú pé báwo ló ṣe máa jó nìkan. Mo ní that is what I am saying. Àlágbà kankan, because tá a bá ní àgbà tó fẹ́ràn Yorùbá Nation, tó fẹ́ràn ìran Yorùbá, kò sẹ́ni tí yóò jà ságbà pẹ̀lẹ́ nìkan, kò sẹ́ni tí yóò dúró lé ká ẹ̀sẹ̀ wá bẹ òun kó tó jáde síta. Irú eléyìí tí Gani Adams ń ṣe lọ́wọ́, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, Ìbà Gani Adams ń dúró ní dúró pé àní lè dá ṣe, kò mọ̀ wípé àṣeyọrí yìí máa tó bó ṣe tó yìí, because ohun tó wà lẹ́mìí olóyè Gani Adams ò ní wípé kò ní lọ́kàn wípé àṣeyọrí máa wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Kò mọ̀ pọ́ máa jẹ́ ìtẹ́wọ́gbà fúnra Yorùbá. Whenever tán bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, á níbi táwọn èèyàn bá ń lọ lòún lọ. Ẹ jájọ béèrè lọ́wọ́ Gani Adams pé bó la ń lọ tí ń lọ. Tí kì í bá ṣe ẹ̀wù ìgbéraga tó gbé wọ̀, àfèmí àfèmí tí ń bẹ lọ́kàn rẹ̀, jókòó kẹ̀tẹ̀fẹ̀ sí kọ̀bì, máa wá retí yẹsà ibà o, ààrẹ o, lọ́dọ̀ ta ni. Ṣé ẹ gbàgbé pé mo sọ pé if care is not taken, a lè sọ fún Ìbà Gani Adams pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kọ́ ló jẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ ni. Bọ́ bá fẹ́ dúró gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kó jáde kó bá wa ṣe rally. Ntíran Yorùbá fẹ́ lọ́wọ́ yìí òun ni Yorùbá Nation. Bí Gani Adams ọba ti wá jáde ṣe rally, ó lóun láwọn ọmọ ẹgbẹ́ tó tó 500,000. Àwọn tó wà níbi rally Àkúrẹ́ wọn ò tó 500,000. That means ibi tí 500,000 bá ti jáde ṣe nǹkan, ilẹ̀ gbọ́dọ̀ wẹ̀. Tí Gani Adams bá ti jáde tó káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó tó 500,000 yẹn jáde, kó tiẹ̀ kó 200,000 láàrin wọn jáde, àwọn support wọn. Kó lòun ṣe rally lórúkọ Yorùbá, á tẹ̀lé, á gbà á gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bí ó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé bí balógun kan ò bá ṣe dáadáa, wọ́n á máa rọ́ lóyè, wọ́n sì fẹ́ lòmíì jẹ́ balógun. Bí Ìbà Gani Adams tá a bá fi jóyè àwòdì tí ọba lè gbádìí ẹ, tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ọ̀kan iná ń jó wèrè ńlá gọ́tà, olóòrò àwọn jàǹdùkú ní Kìṣí, ọjọ́ náà ló travel. Then a jẹ́ pé alẹ́rẹ́yè, that means a lè gbé oyè kúò lọ́rùn Ìbà Gani Adams tí ó bá lè perform duty ẹ̀, because láyé àtijọ́ ńgbà tá Ààrẹ Ọ̀nà Kakanfò ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá sá lójú ogun, wọn ọ̀rọ̀ lóyè ni. Wáì tá a láàrẹ Ọ̀nà Kakanfò tí ń sá lójú ogun? Ọ̀sẹ̀sẹ̀ nídìí wòlíì láti sọ fún ọ wípé ìran Yorùbá ti ṣetán láti lọ. Turnout Àkúrẹ́ yẹn, turnout Òṣogbo yẹn, ó ti fi hàn pé a ti ready láti lọ. A lè má wá sẹ́kọ̀ọ́ láti wá ṣe rally, kò túmọ̀ sí pàní wá o, but a lè má wá sẹ́kọ̀ọ́ láti wá ṣe rally kò nítumọ̀. Ìyẹn ọ̀sọ́pá àti ìṣàṣeyọrí. Because a mọ̀ wípé oríṣiríṣi nǹkan dẹ ti múra lẹ̀ lẹ́kọ̀ọ́ dè wá. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé rúwá ògìrì wá lẹ́kọ̀ọ́, irú Àkúrẹ́ nìsín ọmọ onílùú ń bẹ́ẹ̀ rẹpẹtẹ, irú Òṣogbo nìsín ọmọ onílùú ń bẹ́ẹ̀ rẹpẹtẹ, onílùú òsì nífẹ̀ẹ́ jẹ́ ó tú. Sọ òní kúkúrú èdè, táàrẹ Ọ̀nà Kakanfò bá sì jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Kakanfò méjì lè wà o. Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land lè wà nílùú bàbá mi. Àwa lè láàrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, eléyìí ò lè jọ́lóyè Sunday Igboho. Tàbí kó jẹ́ akọ́gun of Yorùbá land, tàbí kó jẹ́ balógun of Yorùbá land. Ẹni a rí ńlá mọ̀. Torí ntọ́ bá gbani kalẹ̀ lọ́jọ́ ogun ńlọ yẹ ká wárí fún gẹ́gẹ́ bí gbanigbani. Ntọ́ bá gbìyànjú gbanilẹ̀ lọ́jọ́ ọ̀ràn ló yẹ ká sàtọ̀ gẹ́gẹ́ bí olùgbèjà. Tá a bá wá rẹni tọ́gbẹ̀mí ẹni là nínú dààmúdàbò, irú wọn tọ́ ó sì yẹ lẹ́ni tá a lè pé bọ́. Ìdí ni pé Ọya lọ́gbà wọn kalẹ̀ nílé rá. Olùfọ̀n ni ọ̀jẹ́ kó gun ọjà wọn lẹ́rìn. Ṣàngó Olúkòso àyànrànná ni ọ̀jẹ́ kó gun ti káwọn ti kòso lọ. Ìbẹ̀rù Ògún lákàyé ni ọ̀jẹ́ kó gun ti káwọn tìrì lọ fẹ́ẹ́fẹ́ẹ́. Kúrun méjì gan lójú ogun, bí kì í bá ṣe tiẹ̀ ni ogun ìbá ti kọjá yìí tán fẹ́ẹ́fẹ́ẹ́.
Mọ́remí Àjàsorò ṣe é gbàgbé nínú ìtàn Ilẹ̀ Ifẹ̀. Ó fi ọmọ rẹ̀ Olúorogbo nìkan èsì ètùtù àlàáfíà kí ló lè fẹ́ ó lè bá lálàáfíà. Lísàbí Agbòǹgbò Àkàlà, Ẹ̀gbá ò ní gbàgbé ẹ̀ láéláé torí ipa tó kó ni. Ẹ̀ńtọ́ bá súnmọ́ Gani Adams, ẹ bá ń wí fún pé mo ní June 12 ti lọ àti ẹ̀ ti gbàgbé ẹ̀ gan. Every June 12 là ń rántí ìbò tá a dì ní June 12 1993 àti ikú olóyè Moshood Kásìmawò Ọláwálé Abíọ́lá, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, olówó tí fowó ṣàánú. Wá ìtọ́jẹ́ pògùn àná lẹ́yìn sì tún tẹ̀bàtì ogun tarí ọgbọ̀n kórì ẹ àwa la ń ṣe ń gbà kan, iye ọdún báyìí la fi ṣe wúkẹ́ ẹ̀. Agbájé lówó bàbá rẹ̀ lóògùn fáǹfààní mọ̀lẹ́bí wọn nìkan ni. Òkú tí ọ̀sẹ̀ tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Èyí tó bá wa lọ́wọ́ báyìí òun náà lọ̀rọ̀ Yorùbá Nation. Kí Gani Adams ó gbẹ́wò ìgbéraga lẹ̀, kọ́bọ̀ ẹ̀wù èmi ni èmi nílẹ̀. Ọ̀rọ̀ ìkórìíra èèyàn kankan kọ́, ṣùgbọ́n mo mọ̀ inside out pé olóyè Gani Adams kò ní interest nínú Yorùbá Nation. Ẹni tí ó bá ti ní interest nínú Yorùbá Nation kò fẹ́ àlàáfíà fúnra Yorùbá. Ẹni tí ó bá ti ní interest nínú Yorùbá Nation kò fẹ́ òmìnira fúnra Yorùbá. Then ó fẹ́ ká wà lóko ẹrú ni, because àjọ mọ̀ ọ wà glaring pé no any other solution than Yorùbá Nation. Tíran Yorùbá ò bá jáde kúrò ní Nàìjíríà, wọ́n sì máa máa marginalize wa ti eternity. Bíran Yorùbá ò bá jáde kúrò ní Nàìjíríà, wọ́n sì padà máa fẹ́ràn jẹ́kú ní. Ṣé báwọn gómìnà ṣèpàdé wọ́n nínú mọ́ open grazing, open grazing sì wà káàkiri títí dòní. Because àwọn Fúlàní wọn lágídí, wọ́n á jẹ́ kó yé pé tẹnu yín lẹ sọ yẹn kò kàn wá, wọ́n sì ń da màlúù ní títì títí dòní. Mo sì rí màlúù lónìí láàrin títì. Nǹkan ẹyọ kan tó lè fòpin sí i oníkẹ́mọ́ lọ́lẹ́mọ́ káfí ọlọ́láfì àti gbéyẹ̀wò láìmọye ìgbà. Ibi tá a padà sọrí ẹ̀ sí náà ni wípé gbogbo ọ̀nà tá a lè fi rẹ́pẹ̀ láwọn èèyàn, gbogbo ọ̀nà tá a lè fi gbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú wọn, gbogbo ẹ̀ láti sán, gbogbo ọgbọ́n tá a mọ̀ láti lò. Kò sílè tó work, kò sílè tí wọ́n jẹ́ kó work ńbẹ̀ dan ká jáde kúrò ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ńgbà tọ́lọ̀ ń wà májá egbò mú lórí, egbò wo lọ́ májá lórí? Òní pé a ti dásẹ̀ lójú ọ̀nà, a lè padà mọ́, because tá a bá padà, ta ni yóò tún gbé dìde? Èèyàn wo ni yóò support irú ẹni bẹ́ẹ̀? Ṣé wọn ò tún ní pé bẹ́ẹ̀ ṣe pariwo nu òó sùkùsùkù dá wáíwáí, tẹ́ẹ̀tún wọ̀ sin bí omi inú kẹtẹ nísìn, tẹ́ wọ̀ sin bí ọbẹ̀ inú alumílíọ̀nù. Àti pàápàá gẹ́gẹ́ bẹ́mi Àkàndá ṣe sọ ní gbogbo ìgbà, tí generation yìí ọ̀bá ti gba Yorùbá Nation, ẹ̀jẹ̀ á máa wà ní Nàìjíríà lọ, because kò sí generation tí yóò tún béèrè rẹ̀ mọ́. Sáwọn ọmọ tá à ń bì, sáwọn àbúrò wa tí ń bẹ lẹ́yìn, wọ́n ready láti ta orílẹ̀-èdè táàyè rẹ̀ bá wà. Wọ́n ready láti ta odidi ìpínlẹ̀, kí wọ́n ta government house, kí wọ́n ta House of Assembly pẹ̀lú èèyàn tí ń bẹ́nu ẹ̀, tó jẹ́ pé 90% wọn yahoo yahoo ni wọ́n ń ṣe, no exception. Wọ́n wá ní negotiate Nàìjíríà, wọ́n ní negotiate country tán bá wà tàbí state tán bá wà pẹ̀lú òyìnbó, tí wọ́n fi kó document state yín lé èbó China lọ́wọ́. Kò kú sí táwọn ò lè rà. Wọ́n á máa ra móòlù ẹ̀ tèròtèrò, wọ́n lè rà ló tèèyàn tèèyàn tí ń bẹ nínú ẹ̀ sí bọ́n fẹ́ tún mú lẹ́rú lẹ́ẹ̀kejì ni. Àti gbé sọ́tún àti sunrun mẹ́ta tọmọkùnrin sùn. Àbájáde ìwádìí ìjìnlẹ̀ wa, àbájáde oorun tá a sùn, àbájáde ìpàdé tá a pe àrò ọ̀dọ̀fin àti lódìfin inú wa sí, òun náà ni wípé the only solution, Yorùbá Nation. Ẹni tí ó bá wá tẹ̀lé wa kó ń ṣe tipátìkúkù gídẹ̀ ságídí o, kó pack well, kọ́mọ wulẹ̀ bá wa sọ́npa ẹ̀. Ìgbà ta ní Tàdítàdí lẹ́ni ọ̀mọ́jú àbí? Ẹ jẹ́ kí tàǹdìtàǹdì ọ bọ́ síta. Gani Adams tóun ò fẹ́ entertain wa, kó jáde kó wá fi hàn wá bó ṣe yẹ ká ṣe é. Bí ó bá wa lè jáde kó fọwọ́ ẹ̀ hàn wá bó ṣe yẹ ká ṣe é, then kó keep short bí àṣẹ ilé ìbò, kó panu ẹ̀ mọ́ níjẹ́ bẹ́ẹ̀, kó rẹ́nu ẹ̀, kó fẹ́ àgádágodo sẹ́nu ẹ̀, kó má sọ nǹkan kan pa Yorùbá Nation mọ́. Àǹká máa sọ fún pé bó bá jẹ́ lóòótọ́ làwọn olóṣèlú kan fẹ́ lò ó láti dàrin àjò irú tàbí láti dá wa lọ́wọ́ kọ́, tí wọ́n sọ fún Júdásì láyé gbàùn náà lásọ pé ọmọ ìsẹ́nu sàn jùlọ. Wọ́n ní ìbásàn ká mọ́ bí kọ́ mọ́ wá sáyé rárá. Ìdí ni pókó èèyàn méjì ni ò lè parẹ́ láéláé: ẹni tó tẹ̀lú dó àtẹni tó tú ìlú, ẹni tó bàlú jẹ́ àtẹni tó tún ìlú ṣe. Àwọn méjèèjì ló lórúkọ. Ìbà Gani Adams sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀tẹ̀ yìí pé tìgbàlódé ni, kì í sàárẹ̀ Ọ̀nà Kakanfò tí wọ́n sígun fún. Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò wá rí ẹni tí kì í sàárẹ̀ Ọ̀nà Kakanfò tí wá ń ṣiṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó yẹ káàrẹ̀ Ọ̀nà Kakanfò ó yanrú ẹni bẹ́ẹ̀ ni o. Now, kí n kó tó di pé màá dágbére, kí n tiẹ̀ kí n tó máa lọ rárá, àwọn èèyàn kan sọ̀rọ̀ pé ẹ bá wọn parí ẹ̀ ni, ẹ bá wọn parí ẹ̀ ni. Èmi ò sọ wípé kí Gani Adams àti Sunday Igboho kí wọ́n má jọ ṣe papọ̀ o, tàbí kí wọ́n má parí ìjà tí ń bẹ láàrin wọn o. Ó lè dọ̀la kí Sunday Igboho jáde pé bàbá òun ni, ẹ̀gbọ́n òun ni, àwọn ti parí ẹ̀. Ṣùgbọ́n tèmi mọ̀ tó dájú ni pé àwọn méjèèjì ò lè jọ ṣe papọ̀. Wọn ò dẹ̀ nídìí láti jọ ṣe papọ̀. Ideology ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní, vision ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní. À ń gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ Ìbà Gani Adams pé kó join Yorùbá Nation, wọn kì í fagídí ṣe o. Ntí ọ̀bá wá látọkàn èèyàn kò ṣeé ṣe. Ẹ force èèyàn láti ṣe nǹkan tó against interest ẹ̀, kò lè work. Gbogbo àwa tá a pera wa ní agitators lónìí, kò sẹ́ni tọkànlẹ̀kùn lé ẹnì kankan pé já agitate. Kálukú develop interest, a dẹ̀ pick up, that is all. Kò sẹ́ni tó lọ fi okùn wọ́ olóyè Sunday Igboho jáde nínú ilé ẹ̀ pé ó yá, wá agitate, wá agitate, sọ pé a fẹ́ gba Yorùbá Nation. No, ó pick interest ni. Èèyàn lè fi nǹkan lọ yàn, èèyàn lè ṣàlàyé nǹkan lójú èèyàn, èèyàn lè fetí èèyàn tó nǹkan. Bí ó bá ní interest, àwọn olóṣèlú á máa parọ́ kan. Àwọn èèyàn mi ló ní kí n wá lọ, kò sí èèyàn kankan tó ní kó wá lọ o. Owó tó fẹ́ lọ kó làbújá ní ó tì ọ́ débẹ̀ o, àbípò tó fẹ́ dè mọ́ ló tì ọ́ débẹ̀. Àwọn èèyàn kankan kọ́. Gbogbo ìgbà ni Sunday Igboho ti nawọ́ tó lóye Gani Adams ò dẹ̀ gba owó ẹ̀. Bàbá òun ni, ẹ̀gbọ́n òun ni, bàbá wa ni, ọ̀gá wa ni, aṣíwájú wa ni, kílẹ̀ tó fẹ́ àbá wọn níwájú ayára kí wọ́n tún bá wa lọ́nà sàlọ̀ sàlọ̀ àlọ́ tẹ́ wọn lọ́rùn bí àfojúdi àfojúdi wọn wá rèé. Gani Adams ò fẹ́ gbà wípé ibi tó ń dé, majority wa ti débẹ̀. Ìlẹ̀kẹ̀lẹ̀ gbé sọ́rùn náà lèmi náà gbé sọ́rùn. Èmi ò jóye ń tèmi o, ṣùgbọ́n kò sẹ́ni tó lè bọ́ lọ́rùn mi. Mo fowó ara mi ra ni. Ewé ní bẹ lára aṣọ là ń bọ̀wọ̀ kankan o. Olóyè kìnnì kan ní lágbájá ní tàmẹ̀dùn, ó wù wá láti bọ̀wọ̀ fún ni o. Mo lè pàdé ọba aládé kí n mọ́ kí lónìí. Ọlọ́run, mo lè pàdé kábíyèsí kí n mọ́ lójú kí n bá tèmi kọjá. Ibi tọ́rọ̀ dé dúró nísìn ni mò ń sọ yìí. Ohun tí olóyè Gani Adams ń fẹ́ òun ni pé kò fẹ́ kórúkọ kankan kó borí orúkọ mọ́.
N tó wù ú ni pé kó kọ kankan mọ̀ borí orúkọ ẹ̀, kọjú nìkan náà láyé ń pariwo. Ọ̀nà tó kọ olóyè Sunday Igboho wá gbà jáde, ó melémì lómìnlẹ̀ títí, because according to Google, ó kọ tó popular jù ní Nàìjíríà lónìí, ó kọ olóyè Sunday Igboho ni. Ẹ̀yin náà lọ wádìí ẹ̀, ó gbajúmọ̀ ju Muhammadu Buhari tó jàre Nàìjíríà lọ lónìí, because every day people sọ̀rọ̀ ń pa rẹ̀. Ẹ ó tó ti ṣe kinní kan, ẹ ó tó lọ bí kan, ẹ àwọn kan tó wálé rẹ̀ oyin kinní kan tó ṣẹlẹ̀ o lónìí. Gbogbo wọ̀nyí ló ń ká Ìbà Gani Adams lára. A rò pé kinní ò lè pàgọ́ ni o, ó ti wá ń kọ́lé alárúurú o, ó kọ́ rẹ̀ ti wá botolú àrẹ̀ mọ́lẹ̀ o, ògo wọn ti wá ń dògo àná. Nígbà tí wọ́n fẹ́ dá Àmọ̀tẹ́kùn kalẹ̀, tọ́lọ́yè Gani Adams ló ń kọ lẹ́tà sáwọn gómìnà, condition tó máa fún wọn ní ó jẹ́ káwọn yẹn ó accept ẹ̀ náà, tán fi lọ mú neutral person. Lẹ́mìí tiẹ̀ kí wọ́n máa dáwó kan jọ sọ́dọ̀ rẹ̀, kọ́ wá jẹ gàba lé lórí, kọ́ wá jò ní ọmọ yàn láwọn ọmọ lọ́wọ́. Àwọn yẹn ò lè ṣe bẹ́ẹ̀, torí ẹ̀ ní ò jẹ́ kó ní interest nínú Àmọ̀tẹ́kùn. Mo wí lọ́jọ́ kínní, tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà táwọn èèyàn sọ pé Gani Adams ó yẹ kó lè iṣẹ́ pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, mo ní tí Gani Adams ń fẹ́ ẹ̀ ṣe fún ńlẹ̀ wá ṣe fún Sunday Igboho. Gani Adams fẹ́ kẹ́ ẹ gbowó jọ lórúkọ òun bí ẹ ṣe ṣe fọlọ́yè Sunday Igboho, bó tiẹ̀ jẹ́ pé ẹ padà kó fún un, ẹ tún fọ̀tẹ̀ dárú, ẹ fọ̀tẹ̀ dá padà fáwọn tó lówó, àwọn tí ọ̀gbà tí wọ́n padà ó jájẹ mọ́nú tiyín pẹ̀lú òmọ̀tara ẹni nǹkan, pẹ̀lú ìlara. Tó bá jẹ́ lómi ní Sunday Igboho, yóò ti sẹ́rí padà lọ́nà Yorùbá Nation. Ó wá ràn ó wá tìlẹ́yìn ọba débí, wọ́n nírọ́ máa lọ o, ẹ̀rù ń bà wọn ọba àdẹ̀rí wọn bá wí. Abẹ́ àkóso ìjọba ni wọ́n wà, wọ́n yọ wọ́n lóyè lọ́la, kò dẹ̀ sí nǹkan tá a ṣe sí i. Àwọn kọ̀ọ̀kan ni wọ́n láǹfààní àti tẹ́wọ́ gbà wá, wọn ò rí bí tiwá sí ńgbà tá a bá ya lù wọ́n láàfin. Tìpátìkúùkù tí múmi fi kíra fún Ṣàngó. Ó ní wípé bí Gani Adams àti Sunday Igboho bá parí ìjà wọn lọ́la, kò sọ pé kí wọ́n jọ ṣe papọ̀, because ta ni yóò lead, ta ni yóò tẹ̀lé nìkan? Ṣé Ìbà Gani Adams ò ní máa suppress power àti capacity olóyè Sunday Igboho àti inspiration rẹ̀? Because ó máa fẹ́ máa guide ẹ̀ pé mọ́ jà ṣe báyìí, jà ṣe báyìí. Ìyẹn dẹ̀ lè jẹ́ dulling moment, ó lè jẹ́ dulling strategy tí ó bá olóyè Sunday Igboho lára mu. Action la ní ìdí ń bí sà, ẹjẹ́ ṣe kínní kíákíá jàre. Òun ọmọ pé ní sùúrù, já lo diplomatic way. So èmi ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tó lè jọ iṣẹ́ papọ̀. Omi ni Gani Adams, iná ni Sunday Igboho. I rest my case. Ìyẹn ni ó dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wé eléyọ̀ jẹ́nu mi lọ. Àkàndá ọ̀rọ̀ bí n bá wí lájò wọn ò ní gbé ránṣẹ́ lé. Abọ́ mi mọ̀ rẹ́ o, abọ́ mi mọ̀ rẹ́ o, mo ti jíṣẹ́ ràn mí, abọ́ mi mọ̀ rẹ́ o. Mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù rẹ̀ àgbà, àìbẹ̀rù àgbà ni òjá yógún ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà o, àgbà ń bọ̀ àkàn ẹ̀ o. Ẹ ṣe ẹkú àtàárọ̀, kò wù mí kí n pẹ́ lóde bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ lọ́gbà bẹ́ẹ̀, n ò tí ì sọ tí mo fẹ́ sọ tán o, ṣùgbọ́n mo gé wọn níbẹ̀ for now. Ẹ like kẹ́ follow page mi tẹ́ wà yìí, Àkàndọ̀rọ̀ Awíkonko lórí Facebook, lórí YouTube Àkàndọ̀rọ̀ Awíkonko Live, Àkàndọ̀rọ̀ Awíkonko Live. Ẹwà Èdè Yorùbá TV, ibi tá a ti ń ka àwọn àyọkà olóyin lọ́lọ́kan ọjọ́ kan, àwọn ìwé aládùn lẹ́rìí ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Lára àwọn ìwé tá a kà, Àparí Inú, Ànípẹ́sọ́ di sinimá àgbéléwò.
Àbí eré ọlọ́sẹ̀ 13 jàre lágbára Ọlọ́run. Ẹ fẹ́ polówó ọjà ń bẹ̀, ẹ fẹ́ sonígbọ̀wọ́ ẹ̀, ẹ fẹ́ kún wa lọ́wọ́ ń bẹ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Ṣé ẹ gbàgbé record Yorùbá Nation and the Benefit? Yorùbá Nation and the Benefit. Dákun, bá mú jacket, sáré bá mú jacket kan wá. Yorùbá Nation and the Benefit tí mo ti ń sọ pé ó máa jáde, CD ẹ ti wà níbi tí wọ́n ti ń tẹ̀ ẹ́. A máa kọ́kọ́ kó 5,000 jáde pẹ̀lú ògo Ọlọ́run. Jacket rẹ̀ rèé o, ẹ̀rí Yorùbá Nation and the Benefit. Apá kìíní òun náà lélẹ́yìí, apá kejì wà nílẹ̀ tí n ò tí ì release rárá lórí social media. Apá kìíní òun náà ni mo ti sọ wípé a nílò ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn ká lè láǹfààní àti tẹ̀ lọ́pọ̀ yanturu, irú bí wọ́n ṣe wà ní rally ní Àkúrẹ́ lánàá. Kákan kó lọ síbẹ̀, kákan fáwọn èèyàn wa, wọ́n mọ ìdí tá a fi ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, wọ́n mọ reason tá a fi ń béèrè fún Yorùbá Nation, because ó kún àkúndẹ́nu ni. Almost 37 minutes àbí 36 minutes ló wà nínú ẹ̀. Bákan náà ni apá kejì tí ń bọ̀ lọ́nà. Méjèèjì àtìgbàdégbà ló wúlò, kì í ṣe sísìn lórí nǹkan tá a fẹ́ lórí Yorùbá Nation, ọ̀nà tá a gbé Yorùbá Nation gbà ntọ́wà ń bẹ̀ náà nu. Láìpẹ́ láì jìnnà náà ni apá kẹta náà yọ jáde, Yorùbá Nation and the Benefit. Ilé ọkàn ní jẹ́ wípé a kàn ṣe rally lásán, ká fáwọn èèyàn kí wọ́n mú délé, kí wọ́n gbọ́, kí wọ́n mọ ìdí tá a fi ń béèrè fún Yorùbá Nation. Òun náà ní Yorùbá Nation and the Benefit lágbà by Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ ràn wá lọ́wọ́ kálíjọ gbélé Yorùbá gòkè àgbà. Ẹ kún wa lọ́wọ́ kí ìyìn rere Yorùbá Nation kó lè kárí ilé, kó lè kárí oko. Lẹ́yìn jacket, a fẹ́ print ẹ̀ lọ́pọ̀ yanturu. Ó wá wù wá ká ní mass dubbing machine. Bákan náà ni ká ní CD printers. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ní mass dubbing machine, ₦165,000 ni wọ́n ń tẹ́yọ kan. Ẹ lè rà kẹ́ ẹ gbé ránṣẹ́ sí mi. Tí n bá wà lẹ́kọ̀ọ́, màá ní kéèyàn wá gbà ń bàdàn. Ẹ má sọ pé fẹ́fẹ́ lẹ́yìn mọ̀ mi tákàndá wà náà. Ẹ má mu, ẹ má ẹsẹ̀ wá káàkiri. Tó bá wù yín, tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. I need the mass dubbing machine, I need the CD printers, because tá a bá ti bá àwọn kìnìún débì kan, factory kan kò ní lè print ẹ̀ fún wa mọ́. Tẹ́ mọ̀ pé n tá a fẹ́ sọ ń bẹ̀, n tá à ń sọ ń bẹ̀, kì í ṣe ní téèyàn lè sọ lórí rédíò, kì í ṣe ní tí factory lè gbà lọ́wọ́ wa, because àṣírí làwa fẹ́ tú, n tá a nílò làwa fẹ́ sọ. Ó dẹ̀ lè negate nǹkan tí wọ́n ń ṣe ní factory láti mọ́ implicate àwọn iléeṣẹ́ tó ń tẹ CD, àti pàápàá káwọn kan má gbàṣẹ wa sọ́wọ́, kí wọ́n mọ̀ sí máa zọ̀bẹ̀. Àti pàápàá tá a bá fẹ́ print ní factory, odidi ọ̀sẹ̀ 4 òun náà ni wọ́n fún wa. A ní lè dúró dọ̀sẹ̀ 4 ká tó mọ print CD wa. CD printers ìyẹn jẹ́ ₦790,000 ẹyọ kan tí ì bá àdìjò. Mass dubbing machine méjì péré ó ti tó. Bákan náà ni owó láti ra CD, empty CD tá a fi mọ mass dub, tá a mọ print, àti jacket náà, bá ṣe mọ ṣe jacket tá a mọ ha fáwọn èèyàn. Bá a ṣe fẹ́ máa ṣe rèé, á pín fún gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, á wàá pín dé Kwara, á pín dé Kogi lágbára Ọlọ́run. Tá a bá ti ń ṣe rally, á mọ̀ fáwọn èèyàn. Ẹ mọ̀ àgbéjọ àgbéyẹ̀wò ńlá gbé fọ́tò. Kò sẹ́ni tó mú CD délé tí ò ní fẹ́ mọ̀ tó wà nínú ẹ̀. Wọ́n á kọ́kọ́ fẹ́ play ẹ̀. Àṣírí tó wà pẹ̀lú CD nìyẹn. Handbills tá à ń ṣe ó wúlò, ṣùgbọ́n CD yóò ṣiṣẹ́ ju handbill lọ. N sọ pé ká má ṣe handbill o, a ní ìdí handbill tó pọ̀ láti ṣe ìpolongo fáwọn èèyàn, ṣùgbọ́n CD yóò ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá ní nǹkan tẹ fẹ́ bá mi sọ àbẹ̀wò yín, ẹ fẹ́ kún wa lọ́wọ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Nísàlẹ̀ title program yìí, ẹ máa rí ń bẹ̀ Yorùbá Nation and the Benefit. Wàhálà ti dààmú ò ní dé bá lè yín o. Ẹ̀ní ṣòwò àṣedànù, ẹ̀ní nàkàntànkẹ́ torí kan. Ayọ̀ àti ìdùnnú ni kò fi lé yín, kò fi lè tiwa náà ṣe bùgbé. Láyọ̀ àtàláfíà náà látún máa gbọ́ra wa. Mọ̀lẹ́kà tí máa ń jí ní kùtùkùtù òwúrọ̀ Yọ yálé wa lọ́la, yọ yálé wa lọ́túnla, yọ yálé wa tá a fi dàgbà, tá a fi dògbó, tá a fi fọwọ́ pawó fèrèkì jóbi. Èmi ò fẹ́ kẹ́ dàgbà pọ̀, èmi náà dẹ̀ fẹ́ pẹ́ jù láyé. Tẹ́yìn bá ti pé 150, kẹ́ ẹ máa lọ. Bí mi bá tiẹ̀ ti pọ́ 100, kí n máa lọ. N ò fẹ́ tó 150. Kò sí nǹkan tí mo fẹ́ máa mú báyìí gàrí o,